Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ṣẹ́rí tí èèyàn bá ní òun ò ní rẹ́rìn, àwọn Yorùbá tó bá ń jókòó wá sọ pé kò ní mọ̀gbà tó máa bá eyín ẹ̀ ń ta. Ìyẹn ní ọ̀rọ̀ tí ó délẹ̀ yìí, nítorí ṣẹ́rí tẹ́ bá rí ẹni tí ó ronú jù tàbí tó jẹ́ pé depression ti fẹ́, ó ti fẹ́ ba yé ó ti fẹ́ bà láyé jẹ́, ẹ ṣáà ní kó lọ sí street social media, kó lọ wo nǹkan tí àwọn tó wà lórí ẹ̀ tí wọ́n ń sọ. Ẹ̀ òun ló jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti tọ́ ọmọ yín àbí tẹ́ pé kíní ṣe rí, ẹ má worry, ẹ̀yin abímọ má tọ́, ṣe rí social media á bá yín tọ́. Ẹ jẹ́ ká lọ sínú ìtí mo mú alẹ́ ní inú ìwé ìròyìn Punch lèmi ti rí kà, mo dẹ̀ tún rí ní orí blog kan bọ̀. Ṣé àwọn pé Punch ó jẹ́ credible newspaper. Ó ní ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Living Faith tó ń pè ní Winners Chapel, David Oyedepo, pé ó ti dismiss speculation, pé ó sọ pé nǹkan táwọn ayé ń sọ kò rí bẹ́ẹ̀, pé plane tí wọ́n rà, pé owó ọrẹ àwọn ọmọ ìjọ náà fi rà. Wọ́n ní pé ó sọ eléyìí nígbà tí ó ń ṣe ìwàásù. Ìwàásù yẹn, fídíò yẹn ó ti go viral. Wọ́n ní pé Punch sọ pé fídíò yẹn, pé wọ́n ti record ẹ̀ láti 2024, wípé ṣùgbọ́n fídíò yẹn tí wọ́n á padà trend online. Wọ́n nínú fídíò yẹn, Oyedepo sọ pé aircraft tó ń rà, pé plane tó ń rà, wípé iṣẹ́ Ọlọ́run, àmúwá Ọlọ́run ni, pé Ọlọ́run olùpèsè ní ọ̀nà àrà, olùpèsè lọ́nà àrà, lọ́nà ìyanu ló pèsè plane yẹn, àti pé kì í ṣe pé bóyá òun ṣètò ìnáwó kankan àbí òun pa owó mọ́ àbí òun sọ pé káwọn èèyàn wá dáwó, fundraising or financial planning, pé òun ò kówó ṣe kówó jọ kankan. Kì í dẹ̀ ṣe pé bóyá ó jẹ́ ambition òun, pé nǹkan tóun fẹ́, tóun gbèrò láti ṣe pé yà lọ́jọ́ iwájú kan ni. Ó ní gẹ́gẹ́ bí Oyedepo ṣe sọ wípé ríra plane yẹn ó jẹ́ ìmúṣẹ plan Ọlọ́run. Kí ni plan? Ètò Ọlọ́run, pé kò sí pressure kankan lórí òun àbí church member, pé òun ò place pressure kankan lé church member, pé Ọlọ́run ra first aircraft òun, plane àkọ́kọ́ òun. Ṣe rí pé àkọ́kọ́ náà sọ, which means pé a tún ní àwọn plane tó tún ju plane lọ, kì í ṣe ọ̀kan mọ́, wípé láìsí òun ra plane yẹn láìsí àdúrà kankan, àti pé òun ò tiẹ̀ mọ̀ pé plane yẹn pé ó ń bọ̀ lọ́nà, pé Ọlọ́run sọ bẹ́ẹ̀, ó dẹ̀ múṣẹ bẹ́ẹ̀, àti pé kò sẹ́ni tó ní pressure, tó ní ìyọnu kankan lórí ayé ẹ̀, lórí ara wọn tí plane yẹn fi dé, pé òun ò rán anybody létí pé bóyá kán wá sanwó rẹ̀ àbí nǹkan kan lórí yẹn. Ó ní pé the offering didn't buy it o, God bought it, wípé owó gbá owó ọrẹ kò rà o, Ọlọ́run ló rà. The offering didn't buy it o, God bought it. Punch ni mò ń quote yẹn o. Ó ní kò sí ẹnì kankan ní abẹ́ ọ̀run tí àwọn lọ bá. There was no person contacted under heaven, no. Ó ní God said it and I believe it and that settles it, wípé Ọlọ́run wí bẹ́ẹ̀, òun gbàgbọ́ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó ní ẹni tó jẹ́ ìránṣẹ́ Olúwa yìí sọ pé wípé kì í ṣe nǹkan tó jáde láti inú pé bóyá kí náà pè l'ambition náà, personal ambition, but ó wà divinely orchestrated, pé ọwọ́ Ọlọ́run ló mú wá, pé kì í ṣe pé nǹkan tí òun ní gẹ́gẹ́ bí, ah, kí ni ambition náà? Ṣé mo wá sọ tún mọ ambition tí ní tí máa ń sọ Yorùbá lẹ́nu báyìí? Anyway, mo máa ń sápàyàn lórí ńgbà míì náà, she understand, pé nǹkan tóun fẹ́ dà, pé nǹkan téèyàn lérò láti dà. So ó ní plane yẹn ó fi ètò Ọlọ́run hàn, divine agenda. Ó ní Ọlọ́run, tí Ọlọ́run bá béèrè lọ́run pé, "David, ìgbà wo ló fẹ́ ra, ìgbà wo ló fẹ́ kí ló fẹ́ ra plane yẹn?" Wọ́n á sọ pé, "Ah, Ọlọ́run, God, take it easy o, take it easy, we are not near ready aircraft," pé Ọlọ́run, ẹ fi sùúrù sí ẹ, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ dúró náà, ẹ dúró náà, ẹ ṣe sùúrù, pé ah, tí ìsúnmọ́ bẹ́ẹ̀ yẹn o, odidi plane. Ó ní òkè, òun á sọ fọlọ́run pé ẹ jẹ́ kí n béèrè èèlò náà ń tà. Ó ní Ọlọ́run ò fún wọn ní àyè, kò gbà wọn láàyè láti lọ béèrè iye tó ń ta. Ó ní God did not give, he didn't give us the room to find out. Ó ní not the aircraft that would have gone from here to Ìlọrin or Ògbómọ̀ṣọ́. Ó ní pé kì í ṣe bàálù tó yẹ kó máa gbéra láti ibi báyìí lọ sí Ìlọrin àbí Ògbómọ̀ṣọ́. So Punch wa ń sọ pé ní ọdún 2024, pé Oyèdépò announce pé kí ìjọba àpapọ̀ kó fọwọ́ sí kí àwọn kọ́ airport kékeré wọ́n pè ní airstrip, tó jẹ́ pé ó lè gba bí plane níwọ̀n tún bí plane tí ó pọ̀ jù ní Faith Tabernacle ní Canaan Land. Ó tún fi kún pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, pé á jẹ́ kó lè máa travel directly láti church wọn, láti inú ọgbà church wọn Tí ò fi ní jẹ́ pé àwọn ṣẹ̀ṣẹ̀ máa lọ sí airport káwọn tó travel lọ sí òkè òkun. Ó ní, "I won't need to fly helicopter to the airport," pé òun ò ní láti kọ́kọ́, torí ó dà helicopter ni wọ́n kọ́kọ́ fi ń gbéra lọ sí airport nísìnyí kan tó lọ wọ plane lọ síbi tó bá ń lọ ní àgbáyé, pé òun ò ní láti máa fò lónú helicopter, pé òun lè kúrò níbi tó ń wà, pé kóun máa lọ síbi tí òun lọ, pé àwọn member gan, pé tó bá ní plane, pé àwọn tó ní plane láàrin wọn, pé plane wọn á níbi tó máa máa park sí, á dẹ̀ ní níbi tó ti máa máa balẹ̀ sí àti ibi tó ti máa máa fò. Nǹkan tí Punch sọ nìyẹn. Ṣe mọ̀ pé newspaper tó credible òun ni Punch. Punch jẹ́ paper tí ó ṣe fọwọ́rọ́ sẹ́yìn Nàìjíríà. Èmi kàn ṣe ògbèfọ̀ ni mo túmọ̀ ẹ̀. Bá lọ sí street social media, ṣáà rí i pé mo rẹ́rìn wọlé ni social media bá sọ pé Oyedepo ti clarify pé òun ò lo, àwọn ò lo owó ìjọ láti ra private jet, that is bàálù aládàáni tó jẹ́ mèremère, luxury private jet. Wọ́n ní pé Ọlọ́run ló ra bàálù náà fáwọn, pé ẹni àwọn béèrè pé kó jọ pé ṣán lè ṣó wọ́n lè fi receipt tí wọ́n fi rà á àti báǹkì tọ́lọ́run san, tọ́lọ́run lò tó sanwó yẹn sí. Làwọn yòókù bá bẹ̀rẹ̀ sí ní dá sí o. Ìyẹn ló pa mí lẹ́rìn o, torí èmi ò really ní púpọ̀ láti sọ lórí nǹkan tó wà lẹ́yìn. Wọ́n ní oríṣiríṣi, àwọn kan ń ṣègbè, àwọn kan dẹ̀ tún ṣì ń yà wọ́n lẹ́nu pé ah, tọ́lọ́run bá dẹ̀ ti ń ra plane fún yọ̀ kókó fọ̀nà àwọn. Ẹnìkan ní èmi ò wá àpò ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ kankan, kò sọ́wọ́ mi ń bẹ́ o, wípé Ọlọ́run ní oríṣiríṣi ọ̀nà tó máa fi ń bùkún fáwọn tiẹ̀. Ẹnìkan sọ pé ah, so ẹ̀yin nìkan ni, ìwọ nìkan ni ẹni tí Ọlọ́run fẹ́ láàrin gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run Nàìjíríà tó fi jẹ́ pé a fi fún ẹ ní private jet bíi mánà látọ̀run wá. Ẹnìkan ní sáà ẹ ní láti máa ṣàlàyé fún wọn nítorí pé ẹran ara ni wọ́n, wọ́n wà nípa ti ara wọn lè nǹkan ẹ̀mí, nǹkan tí ẹ̀mí kò lè yé wọn. Lẹ́nìkan sọ pé ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run Nàìjíríà, tí ń ju ẹ ṣe ju Yahoo boys lọ o, tí ń ju Yahoo boys ò ṣe tó yín. Ẹnìkan ní Ọlọ́run lọ síbi tí wọ́n ti ń tà ló bá san owó yẹn fún wọn lódìdí ẹ̀ náà bá dìdí náà bá wá fi jíṣẹ́ fún ìránṣẹ́ Ọlọ́run àwọn bàbá wọn ní Olúwa. Ó ní our man of God. Ó ní ẹnìkan ní kí wọ́n fi receipt hàn wá pé orúkọ ta ló wà lórí receipt, bóyá orúkọ tí ẹni yìí ni àbórúkọ Ọlọ́run. Ẹnìkan ní ẹ fi receipt hàn wá sà, báǹkì wo lọ́lọ́run lò? Ẹnìkan bá sọ pé àwọn mùmú kan ń sìn òun ṣe náà máa bẹ̀rẹ̀ sí ní support kí náà ẹ náà máa bẹ̀rẹ̀ sí ní support wọn, ẹni tó sọ̀rọ̀ yìí báyìí o, ipe ń di ẹ̀rí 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 ẹ̀rí. Ó dà pé ibo ló fi sọ yẹn. Ó ní ẹlòmíín ní kí Ọlọ́run kó túbọ̀ máa bùkún fún Fẹlá Aníkúlápó nínú sàárè, pé lẹ́yìn àwọn olóṣèlú wa tó jẹ́ pé àwọn alájẹbánu, corrupt leaders ló pé. Ó ní lẹ́yìn àwọn olóṣèlú alájẹbánu ta ní ní ìlú wa yìí, pé àwọn tó tún tẹ̀lé wọn, àwọn ni àwọn tó ń pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run àti adarí ẹ̀sìn, òjíṣẹ́ ẹ̀sìn. Ẹnìkan wá ní kọ́lọ́run ràn gbogbo yín lọ́wọ́ ni o. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin Kristẹni tí ó yẹ jẹ́ pé òtòṣì ló pọ̀ láàrin yín nìyẹn, pé àánú yín ṣe mí. Ẹnìkan ní ẹ ṣọ́ ẹnu yín o, watch your mouth, ẹ ronú kẹ́ tó sọ̀rọ̀, torí Ọlọ́run máa ń bùkún fún àwọn ìránṣẹ́ pẹ̀lú agbára àti iṣẹ́ àmì tó jẹ́ pé kò sẹ́nì kankan tó ní ẹ̀tọ́ láti máa ṣèdájọ́ wọn. Àwọn èèyàn fẹnu ṣèdájọ́ Mose, ṣùgbọ́n Mose yìí náà ló tún wá padà tó tún wá gbọ́ àwọn èèyàn ẹ̀ lá o, wípé agbára wà nínú ahọ́n o. Ẹnìkan ní irọ́ tó ga jù láyé yìí ni irọ́ téèyàn bá ń pa tó ń pa fún rẹ̀. Wọ́n ní tó ń parọ́, ẹni tó ń parọ́ fún wo bá a mọ̀, ẹni tó ń parọ́ pọ̀ lọ́kàn rẹ̀ ó kóhun tó ń tán lọ́dún eégún. Ọmọ aláàgbà àrùfúràkàrà láti fi ìjẹ́kọ́ ọkọ sínú bẹ̀yẹ bẹ́yẹ o. Ẹnì yẹn kàn sọ pé irọ́ tó bá ń pa, èmi kàn fi tèmi kún ni pé irọ́ tó bá ń pa, pé irọ́ tí ó bá pa fún rẹ̀ ní irọ́ tó lágbára jù. Ẹnìkan ní bí ẹ bá ṣe ń tẹpẹlẹ mọ́ láti máa ṣèdájọ́ ẹni yìí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa bùkún fún. Ó wá ní sáà, mo nífẹ̀ẹ́ yín o, Ọlọ́run á máa dáàbò bò yín, Ọlọ́run á máa pèsè fún yín, á túbọ̀ fún yín ní private jet tó tún pọ̀ ju tẹ́ ní ìlọ. Gbogbo àwọn onínúbíni, gbogbo wọn máa sunkún gbẹ̀yìn ni. Ẹnìkan bá ní àwọn irú ìtàn báyìí, story story ni ìtàn ló bá dé, ipe àwọn tó jẹ́ pé bátìrì wọn pé ó ti dry ni, ipe ẹni tí wọ́n bá lè tàn á jẹ́ pé ẹni tó fẹ́ kán tàn òun nìyẹn. Ẹnìkan bá ní ṣé ẹ ní kọjú sọ́nù, kẹ́ kọjú síbi tẹ́ ẹ̀ lọ, kẹ́ fa àwọn kẹfẹ́ ní ẹlẹ́ni sílẹ̀. Lẹ́nìkan bá ní Ọlọ́run ń ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀ láyé tèmi náà o, ṣùgbọ́n ìyàtọ̀ ni pé Ọlọ́run alààyè ló ń ṣe lé láyé mi. Ẹnìkan ní, ṣé Ọlọ́run wá síjọ yín síjọ ẹ̀ láti wá san ìdá mẹ́wàá àbí? Ẹlòmíì ní, ah, ìdí tí mo fi like Catholic Church lélẹ́yìí ojú anything lọ pé mo wá lálàáfíà. Ẹnìkan ní, ẹ̀ àwọn èèyàn tó bá wà nípa ti ara ipe gbogbo kíní yóò lè yé wọn. Bẹ́ẹ̀ náà lẹlòmíì ní, ẹ̀ ta la fẹ́ gbàgbọ́ báyìí, ṣé Oyèdépò ni àbí Òdùméje? Fẹ́yìn tẹ́ bá mọ Òdùméje, ìyẹn máa ń ṣe àwọn nǹkan apanilẹ́rìn tó jẹ̀jẹ̀ pásítọ̀ ní lórí social media. Ọ̀hún kan bó ṣe ń gbé ìlànà tó fi ń ṣèsìn, tó fi ń sọ̀rọ̀, tó fi ń ṣèwàásù, ó máa ń pa àwọn ẹlẹ́rìn gan. Lẹ́nìkan bá ní, à ìwọ ni o jẹ́ aláwàdà tó ga jù tí mo rí láyé mi. Ẹlòmíì ní pé Ọlọ́run máa ń pèsè, Ọlọ́run tóbi, ó dẹ̀ máa ń pèsè fáwọn èèyàn tiẹ̀. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ní pé ẹ̀ à òótọ́ ni, òótọ́ náà ni pé ọ̀nà àrà lọ́lọ́run gbà ṣiṣẹ́ ẹ̀ láyé. Ẹlòmíì ní pé Ọlọ́run ó ní tí ọ̀gbẹ́ni yìí bá ń fẹsẹ̀ rìn, wá jẹ́ orin sẹ́ni tí ò ní mọ́tò, ẹ̀yin náà lẹ máa ní ṣọ́lọ́run ò lè fún ní mọ́tò ni. Ẹ̀ ó ní gbogbo yín ò gbọ́n, pé mo ó dá mi lójú pé gbogbo yín ò gbọ́n. Ẹlòmíì wá sọ pé àwọn èèyàn yahoo ipe wọ́n fi Bible wọ́n máa fi ṣẹ̀tàn, wọ́n fi ń tàn àwọn èèyàn, àwọn èèyàn tó fẹ́ kán tàn wọ́n ní ṣá o. Ẹ jẹ́ n parí ẹ̀ síbi eléyìí bíi méjì kí n kà sí. Ìkan ní, à ṣe bọ́lọ́run ní gáràjì àbí? Ọlọ́run tí ò fún ọmọ tó ọmọ bíbí ẹ̀ kan ṣoṣo ẹ̀, God didn't even give his only begotten son. Ó ní only Nigeria, pé Nigeria nìkan ni wọ́n sọ pé àwa la corrupt, number 36 nínú corruption index lágbàáyé. Ẹnìkan ní, ibo ni receipt ọ̀run yẹn wà o? Ẹnìkan ní dey play. Ẹ jẹ́ n fi lè ṣe the final one. Ah, kò ṣe final. Ó ní, I don't know why some fools can't understand. Okay, ẹnìkan ní òun ò mọ reason tó ṣe jẹ́ pé àwọn ọ̀dẹ̀ kan wọn ò mọ̀ pé Ọlọ́run àwọn èèyàn máa ń fún àwọn ìránṣẹ́ Ọlọ́run ní ẹ̀bùn láyé ọ̀tọ̀, ipe láì jẹ́ pé wọ́n fọwọ́ kan rẹ̀, ipe ìgbà tó bá ti di ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run, ìgbà yẹn lẹ́yìn àwọn kan ṣẹ̀ṣẹ̀ máa gan pa tó jẹ́ pé egun wọn máa le. Ẹnìkan wá sọ pé, ah, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run o, what God cannot do does not exist. Ẹ jẹ́ àkúkú yé gba owó ọrẹ mọ́ ní church náà nígbà tó jẹ́ pé kò ní ìwúlò mọ́. Ẹnìkan ní, à Ọlọ́run rán áńgẹ́lì ẹ̀ láti sanwó fún plane ni. Òótọ́ ló ń sọ o, òótọ́ ló ń sọ o. Èmi ni cashier náà tí Ọlọ́run tí mo transfer ẹ̀ wípé Ọlọ́run tí Ọlọ́run, ah, báwo ló ṣe sọ síbi account name? All right. Ó ní, ẹnìkan ní, very funny pastor. Ṣé Ọlọ́run ní ìjọ tí ó ń sanwó sí inú àpòjọ yín ni? Wẹ́ èmi ò rí jù báyìí lọ o. Kí lẹ̀yin rò lórí ọ̀rọ̀ yìí tí bàbá yìí sọ tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn èèyàn ń gbé pòyì ẹnu báyìí? Ẹ bá mi sọ sínú comment section. Ọlọ́run ọba ló mọ ẹni tí ó ń sìn wọn. Ibi tójú èèyàn tó ojú Ọlọ́run tó. Ìránṣẹ́ Ọlọ́run lẹni tó sọ̀rọ̀ yìí, ó dẹ̀ sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run ni. Ọ̀rọ̀ tó bá dẹ̀ ti ṣojú ìlú kò farasin, torí àwọn kan máa béèrè pé kí ló dé tá a fi ṣe tá a tún sọ ń pa ẹ̀ ń sìn. Bá a ṣe rí other story nínú Punch, tá a rí gbogbo nǹkan tó ń lọ Nàìjíríà, ara nǹkan tó ń lọ Nàìjíríà náà ni ọ̀rọ̀ tó ń lọ ní eléyìí àti nǹkan tí àwọn èèyàn ń sọ. Ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́yin rò nínú comment section. Ẹ bá mi like video yìí, kẹ́ bá mi subscribe sí, kí ẹ tún bá mi share. Á pàdé ní orí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan. Abẹ́lé yóò deep ni, deep gan.
Ó jinlẹ̀ púpọ̀.